Báwo ló ṣe dáadáa ni?
Fine, sir.
Ló lọ ṣe kúṣà náà.
Yes, sir.
Ẹ gbọ́n àwọn bricklayer yẹn kọ́, ṣé owó wọn ti dé?
Àwọn ti dé sir, wọ́n ti ń báṣẹ́ lọ lókè sir.
Kí ló dé wọn tí kò gbó block wa ni?
Sir, èyí tán sì kó wá ní wọ́n tiẹ̀ kò tí pẹ́ tán ṣe kúrò mi báyìí sí náà sir.
Ilé tí wọ́n bẹ̀rẹ̀ complete?
Bẹ́ẹ̀ sọ complete sir.
Òpònú díẹ̀. Ṣé iye blocks mo request fún ni? Àwọn ní cement ńkọ́?
Wọ́n tiẹ̀ tí wà ibà rárá sir.
Now, máa fi correction kan máa fi hàn yín bẹ́ẹ̀. Tán bá ṣàlàyé nǹkan fún yín tí ò bá yé yín, ẹ farabalẹ̀ kẹ́ ẹ béèrè pé ah, bẹ́ẹ̀ sọ kíní yóò, kíní yóò yé wa o. Tí ẹni tó nílé bá máa sọ̀rọ̀, ẹ̀yin kọ́ ló máa blame, èmi ló máa pè. Kí ni problem tẹ́ ní?
Ẹgbẹ́ náà wà mí, wà mí, wà mí. Ẹgbẹ́ ẹgbẹ́. Bẹ́ẹ̀ sọ.
Àmì ọ̀la rẹ̀.
Dáadáa ni sir, mo wà òkè ẹ̀gbọ́n mi.
Wọ́n school nǹkan?
Mo ti ní ìdówó tí mo béèrè lọ́wọ́ yín yẹn ni sir.
Láńre, Láńre, gbogbo tí ẹ ṣé wò mọ̀jọ́ lọ láyé yìí ni àbúrò pé owó tá à ń sọ yìí náà, ṣé wọ́n hú lẹ́lẹ̀ nàbọ̀n ká lórí igi?
Kì í ṣe ẹjọ́ èmi náà, àwọn nǹkan tí mo fẹ́ fowó ṣe ń school ló fà á.
Alright, mo ti gbọ́. Fún mi láyè títí ọ̀la àbí láàárọ̀ ọ̀túnla. I will send to you.
Ah, ẹ ṣé gan-an, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run máa bùkẹ́ yín náà.
Àmín.
Ẹ ṣé gan-an ni. Ẹ bá mi gbé fún màmí padà.
Okay. Ó sì fẹ́ bá yẹn sọ̀rọ̀.
Lọ́kọ mi.
Màmí.
Ẹ̀gbọ́n á fi owó yẹn ránṣẹ́ sí ẹ bó ṣe wí.
Ah, ẹ ṣé gan-an, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Lánre, máa ṣe jẹ́jẹ́ léèwé o. Kò rántí bó ṣe fi ilé sí o.
Ah, ẹ jẹ́rìí, ẹ̀yin náà jẹ́rìí ọmọ tẹ̀lé náà, ẹ̀yin náà mọ̀ pé mi jẹ́ ṣọmọkọ́mọ.
Ẹ mo mọ, mo kàn ń sọ náà ni. Kẹ má kẹgbẹ́kẹgbẹ́.
Ó dáa mà, ó dáa. Kò sí wàhálà, màá rántí ọmọ tí mò ń ṣe.
Ẹ kò burú. Ó dàbọ̀.
Ẹ ṣé gan. All right. All right. Ah, first thing tomorrow morning, owó dé.
Ọkọ mi, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́. Ó ti bẹ̀rẹ̀, ẹ̀mí ẹ̀ ló máa parí ẹ̀.
Àmín o, àmín, àmín.
Ojú ẹ̀mí wa náà lọmọ náà ṣe máa jáde.
Àmín o.
Gbogbo bó ṣe ń ṣe ni mo rí. Ọlọ́run á gbọ́wọ́ ẹ̀ sókè. Sórí tó bá fẹ́ fi owó ránṣẹ́ sí àbúrò ẹ̀ láàárọ̀ ọ̀la, èmi náà ní ṣéǹjì díẹ̀ kan tí n fẹ́ fi kún.
Change. Tẹ̀fẹ́ fún Láńre. Ìbọ̀lẹ̀ tí lè change ẹ̀.
Gbogbo owó tẹ̀ ń fún mi nígbà tí ìfọwọ́ mẹ́wàá jẹun.
Ẹ fẹ́ sọ lówó sọmọ iṣẹ́ àbí?
Bẹ́ẹ̀.
Ọ̀dà mo ti gbọ́. Ẹ kó owó dání tó bá lọ́la mọ́ sọ. Ìwọ̀n.
Ṣé ọkọ mi? Ṣé.
Ní màmá mi, bàbá ni bàbá tí mo ní, òbí lóbí tí mo ní, ẹ má dàgbà darúgbó láyé, kò sí bó ti wù kẹ́pẹ́ láyé tó, ẹ ò ní fojú sunkún ọmọ, ẹ ò ní mọ̀ sáré ọmọ lọ́la náà bí mo ọmọ dá.
Oh, bí kí ló ṣẹlẹ̀?
Báwo ṣe wà pa?
Adé mi.
Báwo lẹ́nu ti? Ọ̀rẹ́ o, ní nǹkan kan létí mo lè jẹ.
Oúnjẹ. Mo ló ń jẹ ńlẹ̀.
Bó tẹ̀ jẹ́ bẹ́rẹ̀ àwọn ọ̀tá, ebi ń pa mí gan.
Ọmọ mi ò lóúnjẹ kankan o. Ebi ń pa ẹ́ tó yẹn ni.
Wàláì mi dẹ̀ ló lọ́wọ́ rárá.
Olówó.
Lọ́wọ́.
Jáwọ́ tá à ń gbà ẹ̀.
Ṣé wo ló lọ ni?
Mo ní kó jẹ́ àlọ́.
Ẹ jẹ́ a máa lọ sí màmí ká tẹ̀ lọ.
Màmí báwo? Mo ní kó jẹ́ ká wọ town gangan, mi jẹun bẹ̀rẹ̀ lé ní.
Ká lọ jẹun town.
In the next 2 weeks mi gbọ́dọ̀ jẹun bẹ̀rẹ̀. Town mo lọ.
Ọ̀rẹ́ wa. Ṣó wà lórí ẹ̀ tó yẹn ni?
O tún sọ kí á lọ.
Ẹ kò sí problem yẹn, àbọ̀ bike la máa gbé o.
Bike báwo? Ah, kí ló ṣe mọ́tò ẹ̀?
Kò sí pọ́ńbẹ́ mi rówó repo sí mọ́tò gan.
Ó dáa, máa bẹ̀rẹ̀ pósí.
Ẹ wàá tún repo fún mi.
Ó yẹ kí n lè ra full tank fún ẹ.
Ọ̀rẹ́ mi wá já mi sí. Kúkú fi wọn kan sí mi náà lára ń gbà yẹn.
Kí tún fi ṣe lára, máa róúnjẹ fún ẹ, máa tún fún ẹ mọ́tò ẹ.
Gbogbo yẹn lèmi kan ti ṣe tó ju yẹn lọ fún ẹ. Kò sẹ́ṣẹ̀ ni kò fi sí mi lára kémi gan san owó.
Màmá ni màmá mi, bàbá ni bàbá tí mo ní, òbí lóbí tí mo ní, ẹ má dàgbà darúgbó láyé, kò sí bó ti wù kẹ́pẹ́ láyé tó, ẹ ò ní fojú sunkún ọmọ, ẹ ò ní mọ̀
Láre, ẹ pẹ̀lẹ́, congratulations o.
Ẹ ṣé gan.
Ẹ kú àjàbọ̀.
Thank you very much.
Láńrè, Láńrè ló ń wé ọkùnrin mẹ́ta. Ọkùnrin mẹ́ta ni àwọn ọmọ wèrè tó ń fẹ́ sukùl yìí náà nǹkan.
Jẹ́ kí n bọ́ lọ́wọ́ wọn.
Ẹ̀jẹ̀ kó bọ́ lọ́wọ́ wọn. Kò síbi tó lè wo obìnrin dé bó ṣe ń wò ó. Mami. Ẹ ra wọn.
Ẹ ra mà.
Ẹ pẹ̀lẹ́.
Kí ló ṣe yín, màmí? Kí ló ṣe wọ́n lẹ́sẹ̀?
Wọ́n ní slight accident, wọ́n ṣubú. Ẹ pẹ̀lẹ́ mà.
But bọ̀dá mi, mo ì bá yín sọ̀rọ̀ nígbà tí mo wà ní school, ẹ sọ anything fún mi náà.
Ẹ kí ni ká sọ fún ẹ?
Ẹ kàn sọ fún ẹ, ọmọ á sáré bọ̀ láti iléèwé lọ́nà tùnùtùnù yẹn.
But ṣé kò ròyìn mọ́ báyìí?
Kí ló ń ṣe? O tiẹ̀ máa dúpẹ́ pé o bàbá yẹn sìn. Ká nígbà tó ṣe ṣẹlẹ̀ ńkọ́? Ẹ́ wọ́n ti ń gbádùn báyẹn sìn. Wọ́n kàn fẹ́ràn dáadáa, kàn fẹ́ràn dáadáa, ó tán, kò sí nǹkan tó ṣe wọ́n mọ́. Kò sí nǹkan tó ṣe wọ́n. Ó máa gbọ́ dókítà ní kò rò wọ́n mọ́.
Ọkùnrin àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wá lọ, kẹ́ wá lọ freshen up. Then màá lè serve oúnjẹ yín kẹ́ wá jẹun.
Okay.
Okay, well, yes. Tó lọ ṣe gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀ ṣe wí, kò yẹn sìn. So kò jẹun, kó wábì kan relax, ọ̀nà yín yẹn jìn díẹ̀.
But anyway, ẹ̀gbọ́n mi, ẹ̀yin ni máa dúpẹ́ lọ́wọ́ yín gan fún gbogbo support yín. Because tí kì bá ṣe yìí, mo lè má ti graduate báyìí.
Ọpẹ́.
So ẹ ṣé gan ni.
Ó ń dúpẹ́ lọ́wọ́ mi. Ọpẹ́ kí ló ń dá? Ni mo kàn béèrè lọ́wọ́ ẹ̀ ni. Ẹ̀tọ́ mi ni mo ń ṣe. It is my duty to do it. Tí bàbá tó bí mi pẹ̀lú ẹ̀ tó jọ́kọ ìyá wa tó bá wà láyé, ohun tó yẹ kó ṣe fún ẹ ni mo ń ṣe yìí. You understand? Tí ẹlòmíín náà bá ṣe padà wà lẹ́yìn ẹ̀, máa continue láti máa ṣe the same thing. Tó bá agbára kò fẹ́ dúró, kò fẹ́ tó, then ìwọ náà tó take over. Ọlọ́run sọ pé ká kọ́ ẹbí jọ, ká má jẹ́ kó kan ẹbí kó já lówí, and that's what I'm doing. Okay? So tó bá ṣe àǹfààní fáwọn ọmọ tó wà lẹ́yìn mi sí ṣọ wàá máa expect ọpẹ́ lọ́dọ̀ wọn àbí? Èmi ò béèrè ọpẹ́ lọ́dọ̀ wọn, èmi ò béèrè ọpẹ́ lọ́dọ̀ wọn. Gbọ́, ìjà tó jọ pàápọ̀ ní ìjà jọ tọ́jú ẹ̀, that's my own.
That's true. Mami, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi nítorí pé irú ẹ̀gbọ́n tí wọ́n ó ṣọ̀wọ́n.
Ẹ̀tọ́ ẹ̀ ló ń ṣe. Bátúndé, ọwọ́ ẹ̀ tó ti wà lókè kò ní relẹ̀. Gbogbo ohun tó máa fi ṣaṣíwájú, Ọlọ́run á fún ẹ.
Àmín, àmín.
A dúpẹ́ lórí ìwọ náà bó ti jàjà yìí. Bó ṣe wá kàwé yìí tán, sátífíkẹ́ẹ̀tì ò ní gbábẹ́ bẹ́ẹ̀dì o.
Àmín o.
Ọlọ́run á wá pèsè iṣẹ́, iṣẹ́ rere, iṣẹ́ aláyọ̀, iṣẹ́ alálùbáríkà. Ọlọ́run á pèsè fún ẹ.
Àmín, àmín, àmín. Ìtẹ́tọ́ sọ ẹ kókó tó nìyẹn. Ṣé ń gbọ́ bá mi? Tí èèyàn bá kàwé tó parí ìwé, ó máa kún fún àdúrà ni. Àdúrà ọ̀rọ̀ sẹ́fìlì mọ́mì. Àdúrà ní ìdá. Kì í ṣe pé kí èèyàn sọ pé òun wáṣẹ́, pé mò ń wáṣẹ́, mò ń wáṣẹ́, mò ń wáṣẹ́. Gbogbo àti bá tó ẹni tó lóun wáṣẹ́ tó lọ ríṣẹ́ síbi tán, tó lọ ríṣẹ́ akọ̀wé síbi tán ti ń ṣe carpet. Ẹ́ àbí àwọn tẹ́jọ́ jáde tẹ́lẹ̀ mi wá ríṣẹ́ sí bank tí kàn ríṣẹ́ sí meeting and painting. Ṣé o mọ̀ pé tẹ́kẹ̀wé oníkálukú máa yàtọ̀? Orí àjẹpọ̀ orí ló dà yẹn. Wàá sọ fọlọ́wọ́n bá ní pé wọ́n náà bá iṣẹ́ tí mò ń wá, iṣẹ́ àǹfààní, iṣẹ́ alálùbáríkà tó lówó nú. Kájíkó ẹ̀hẹ́n, ibẹ̀ ló ti wá mo kàn jẹ̀mí náà tó bá ẹ jíyìn sọ ó ti yẹn sìn. So ó máa gbàdúrà sọ́nà ọba dáadáa ni o, kì í ṣe just iṣẹ́ o. Lọ́wọ́ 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 kó jẹun ṣùgbọ́n.
Kí ló ṣẹlẹ̀? Oh, kí ló expect? Mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé mi lọ sọ́nà tó jìn. Èkó iná lọ fi mí sí.
Ọmọ, ó wà lọ́kì o. Ìlọrin náà gbé mi lọ.
Ìlọrin. Anyway, wish ẹ náà kú ní pé o fẹ́ lọ síbi tó jìn tẹ́lẹ̀. But reason tó fi sọ pé o fẹ́ lọ síbi tó jìn yẹn kò yé mi.
Fẹ́ mọ̀lú dáadáa náà ni.
Fẹ́ mọ̀lú dáadáa.
Fẹ́ mọ̀lú dáadáa.
Anyway, fàwálẹ̀ ọmọ Èkó làwa, fàwálẹ̀ lẹ́kọ̀ọ́ ká lè máa mójútó Èkó, Èkó gbọ́dọ̀ bàjẹ́. O ọ̀rẹ́ ọmọ ẹ̀kọ́ ló ṣe lọ́lọ́rin káwọn dẹ̀ ti open láti jẹrin. Tí mi bá gbé báyìí sí máa débi tèmi lọ, ó jẹ́ máa lọ prepare àti máa lọ.
Kò sí wàhálà.
Bó bá lè ṣe ń lọ, a máa pera wa.
Èmi àmà ṣe lọ́nu.
Ọmọ já lọ prepare, já lọ já.
Ẹ jẹ́ o, bọ̀bọ́ yẹn pa.
Yeah, well.
Kí ni director sọ?
Wọ́n ní tí mi bá mind, báwọn fẹ́ retain mi, wọ́n ní kí n máa ṣiṣẹ́ mi báyìí lọ.
Kí ni wọ́n wá sọ fún wọn?
Kí ló expect? Mo gbà ní.
So wọ́n sọ fún mi pé o máa fèkó sílẹ̀ dúró sí Ìlọrin bíbá.
Wọ́n ló ń sọ̀rọ̀ báyìí. Bóyá ló mọ̀ pé for a very long time ni mo ti wish for change of environment. The only thing tó kọ́kọ́ fún mi ẹsẹ̀ ni pé kí n lọ sí Èkó, kí n sọ fáwọn parents mi pé wọ́n ti gbà mí sí Ìlọrin o. Màá dẹ̀ pick one or two things.
Anyway, left to me, mi wish láti stay away from my parents at all.
Ìwọ nìyẹn, ṣe bóbìnrin nìyẹn, ibi tó bá ti lé wọn láti ń bọ́ ọmọkùnrin, and beside, nǹkan tó bu Táyé ó lè máa wù Kẹ́hìndé.
Ṣé ọkọ mi?
Yes, ma'am.
Ó kú náwó mi o, kó ànáwó sí.
Ọlọ́run bá mi.
Mo máa tọ́jú ìwọ náà o.
Àmì, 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 àmì.
Tí ẹ̀ wá gbọ́ náà. Ǹgbà tá àti ẹ̀ wá gbúrò àbúrò ẹ̀ láti bí oṣù 4, kí ló wá fẹ́ ṣe sọ́rọ̀ yóò máa tójú sú mi o.
Wà tí n bá sọ pé kò sómi lọ́rọ̀ mo pa. All the time ni máa ń pè. Àárọ̀ yìí aláàárọ̀ yìí mo ti pè. Mo ti pè ní àárọ̀ yìí aláàárọ̀ yìí.
Mo ti sign ẹ̀, so kò cross check àwọn kìnìún. Ó lọ fún lunch ni?
Actually, mo ní àwọn iṣẹ́ kan lórí tébù mi tí mo fẹ́ sáré parí.
Ìyẹn náà ti dà bẹ́ẹ̀. But tó bá mind, màá like láti gbé lọ fún lunch lẹ́ni. Kí n dẹ̀ tó fruit bill ẹ̀.
Ah,
Yeah.
okay. That's nice. No problem.
Really?
All right, jẹ́ kí n kàn sáré clear table mi.
Okay, tó bá ti ṣe tán kó jẹ́ ká lọ.
Excuse me.
Ẹni sùúrù mọ́ bọ̀. Wọ́n jẹ́ kí wọ́n tún try lójú yín. Ìmọ̀ kan tó ń ṣe o kò yé mi rárá. 10:45 mo pè láàárọ̀. Ó rìn gan.
Mo máa disturb yín.
Ó rìn kò gbé. Definitely, ajẹ́pọ̀ busy nìyẹn.
Àdúpẹ́ tó ti ẹ̀ ríǹgì. Ẹ bá di lálẹ́ mi náà tún gbìyànjú.
Ẹ gbìyànjú ẹ. Ṣùgbọ́n ẹ gbìyànjú ẹ wọn.
Ọkàn ṣe ẹ̀ balẹ̀ ń sìn.
Ẹ jẹ́ lọ fọkàn yín balẹ̀ yà láre. Ẹ fọkàn yín balẹ̀ ṣe gbọ́. Ọkùnrin ni kò sí wàhálà ọkàn. Bàbá ọ̀tún láṣẹ wọn tún yọjú sí i.
Ẹ̀yin ọmọ ẹ rántí pé òbí ẹni lòbí ẹni, kódà kan máa ṣàlẹ̀ jẹ́, a ò gbọ́dọ̀ ta wọ́n lọ́pọ̀. Ìwọ ń gbádùn ní ìgboro, ìyá ń jẹ bàbá lábúlé, ìyá ń jẹ màmá lábúlé, ò lè fi wọ́n yangàn láwùjọ. Ẹ̀san ń bọ̀ lọ́la ń wí, ogun àwí tẹ́lẹ̀ o, kò má kí n parọ́ rárá, ìyẹn fàárọ̀ tó bá gbọ́. Àti ńlá làbọ̀ á bá òbí ẹni lò.
Ṣé wọ́n fi ọjọ́ ìyàwó kó má lè jẹ́ bí ẹni?
Ẹ máa gbọ́ ma. Ẹ jọ torí tọ́lọ́ ọba, ẹ máa gbọ́. Ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kò yé mi rárá tọ̀? Ṣé àwọn ẹ máa no.
Lẹ́yìn tí mo fi ṣaṣojú bí, ṣé má fi ìyànjọ ìyàwó kó má lè gbẹ́dì yẹn ni? Ẹ má kó bá mi, ẹ má rán mi padà lọ sínú mi. Kí ló dé? Kò sí ẹ lé, ẹ calculate owó yín kí n pay yín off. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ wo ibà, ẹ wo ibà, ẹ máa gbọ́. Àwọn náà sùn bí báyìí. Ṣòye sìn àdé lo cement kankan rárá tọ̀. Ó kò ẹ ṣe nǹkan fún mi mà. Ẹ yọ, ẹ yọ, ẹ yọ, ẹ calculate owó, ẹ yọ nínú owó mi tẹ́ bá fẹ́ fún mi.
Torí ilẹ̀ ń sọ yẹn, tó bá yá yín, ẹ calculate owó yín kí n pay gbogbo yín off, kẹ́ kúrò bí báyìí, kẹ́ jẹ́ kí n get another set of people. Ah, kí ló dé náà? Ẹ ti ẹ ṣàánú ajé tí yín ni.
Ṣé ẹ ti rí nǹkan tí bọ́ọ̀lù ṣe sọ, ṣe tó dára ẹ̀sìn ṣe kó mo sọ fún yín? Máa sọ fún yín pé kẹ́yẹ́ jalè mí báyìí, kẹ́yẹ́ jalè mí, kẹ́yẹ́ jalè mí báyìí. Ẹ gbọ́. Ẹ ṣe ẹ ṣe àlọ́ cement ni? Àlọ́ cement náà.
Yes sir, ẹ jọ̀ọ́ sir, ó ṣe iṣu ni sir. Gbogbo gbogbo àti bá ti ní àti ṣe tán tàbí ká máa lọ́lé, a ní ká dúró pé òun fẹ́ wẹ̀ ká máa lọ tiwa, òun ló máa ń gbé sí ibà sir.
Ok, ńgbà tó ń ṣe, kí ló dé tẹ́ yóò sọ fún mi? Abẹ́kọ̀ ńgbà tí mo ṣe àmọ́ mo sọ fún yín jọ́sìn báyìí pé bóyá ṣe pẹ̀lú yín kákọ̀ náà nìyẹn tó yẹ pé yẹn kó blọ̀bù, ọ̀rọ̀ tó wà lẹ́yìn yóò le, iṣẹ́ ti tán ná.
Yes sir, yes sir, àwọn akọ́sà ó ṣe iṣu ni sir.
Yes now, nbí ó tọ́ máa dáa dúró ni. Tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo máa pín inú ẹ̀. Ẹ kò ní ọ̀kan nú, kò lè, ẹ má wọrí. Ẹ ṣe sá ẹjọ́ tuntun náà bá ṣẹ́gbọ́n ẹjọ́.
Ó ṣe iṣu, ó ṣe iṣu máa bàjẹ́ gbogbo tó bá wà.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Yeah, ẹ jọ̀ọ́, Mrs. Falomon ni mo ń béèrè.
Mrs. Falomo, Mrs. Falomo. Okay. Ṣe ẹ lọ straight ẹsẹ̀, ẹ máa rí staircase kan bẹ̀, kẹ́gun staircase ẹ̀, tó bá dé first floor, first room on your right. Ẹ máa rí.
Okay. Mommy.
Ẹ pẹ̀lẹ́ mọ́. Ọlọ́run fún yín lálàáfíà.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà.
Mọ́mì, Láńre lórúkọ ẹ̀. Ibì kan náà láti jọ ń ṣiṣẹ́. Anyway, tára yín bá yá dáadáa, ẹ máa mọ́ra jù báyìí lọ.
Ṣé ọkọ mi.
By the way, báwo ló ṣe mọ̀ pé mọ́mì sick?
Ah, ọ́fíìsì ni wọ́n ti sọ fún mi pé mọ́mí ẹ̀ wọ́n sick o, àwọn ganan jẹ́ ìbà fún mi.
Ìyá, ó ṣe gan.
Nǹkan tí mo bá ń gbọ́ rèé.
Ah, hey, mọ́mì, wọ́n tún rẹ̀ rù wá fún yín o.
Ó mà ṣe o. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé. Ah, jókòó.
Ẹ pẹ̀lẹ́ mà. Báwo ni wàá ní ṣé wọ́n ti respond sí treatment?
Ah, wọ́n ti ń better o. Wọ́n ti ń better gan. Ẹ pẹ̀lẹ́ mà.
My dear, my dear, ah, kí ló dé, kí ló lè tó yìí? Ẹ́ ṣé ọ̀rọ̀ iṣẹ́ iná ni? Ẹ́ Ọlọ́run ọba ṣe ètò dáa. Ó jẹ́ má fi ronú ṣe ra ẹ léṣe, torí tó bá ronú títí ń sìn tí yẹn tún dá àìsàn sí ẹ lára, níbo la mọ̀ táwọn máa rò ẹ́ lọ báyìí? Ẹ́.
You see, dùnà, ṣé kò tó rò fún mi nínú? Ṣé nǹkan tó wà nílẹ̀, ṣé kò tó rò? Yà owó táàrin lè má tó nǹkan kan lè má pọ̀, ṣùgbọ́n èèyàn ń rí owó mú lọ sẹ́nu ní àsìkò. Kò kí ń ṣe pé bá mo ṣiṣẹ́ síta, owó ò wọlé, iṣẹ́ ò wọlé rárá àtọ̀. Báwo ló ṣe fẹ́ kí n fẹ́ ọlọ́mọ ẹ̀ka lábúrò ńgbà tí nǹkan tó yẹ kó máa wáyé tí ò bá bẹ̀ sí ní wáyé? Ìgbà mélòó lóṣù fi ń lóyún? Kò sí tó sáré separate mọ̀lẹ́bí jù báyìí lọ. Kò yẹ. Ok, tá a bá máa róṣù 2 sígbà táwa ẹ̀ ń sìn, bàbá tó lè máa béèrè owó lọ́wọ́ mi.
Ó mọ iye tí màá sọ fún un. Ṣé kó wá débi kí n sọ pé kò sí nǹkan tó jẹ́ pé kò sówó lẹ̀? Tó bá fún mi pé kí n jáde bọ́ ní kí n gbà. Ṣé màá ní mo lọ hàǹgẹ̀ síbi kan, mi náà bọ́ síbi kan? Ṣé bí ó ti tùká? I don't pray for that in my life.
Wo, a ní dákẹ́ àdúrà náà ni o. A máa máa gbàdúrà ni o. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. My dear, jọ̀ọ́.
Àmọ́ àgbà náà nà àṣìṣe ṣáà ń gbàdúrà. So you continue to pray.
You sure? Ó dáa, kó lè aṣọ mi wípé o ò ronú mọ́. Jẹ́ kí n lọ sí oúnjẹ fún ẹ kó jẹ.
Gbogbo nǹkan tó bá fẹ́ sè lọ sè sílẹ̀. Má jẹ́ kí n tó jáde. I assure you.
Sure. Sure. Jọ̀ọ́. Let's be strong.
Ọ̀rẹ́, ó yà mí lẹ́nu nígbà tí mo pẹ́ tó ní oṣù wà nílé. Mo wá wo aago pé ní táìmù yìí, ṣé kò sáà sí nǹkan kan tó ṣẹlẹ̀ síṣẹ́?
Bẹ́ẹ̀ la bí ni. Àwọn ọmọ jàjà tí àwọn ọmọ tí ẹ pé bí kí àwọn máa lọ dé fákẹ́hìn tó máa gba ẹlòmíì tó máa bá wọn ṣe ń jọ́ mi ìlú dábàá ẹ̀. Ọlọ́run mi ṣeré. Àwọn ọmọ tó ń bá mi ṣe ní site náà lọ jí cement tí màmá ní màmá kó sínú inú ilé ń bẹ̀. Àgàgà ọmọ olórí bricklayer àwọn ẹ̀bọ́ ìtàn pè ní oṣooṣù yẹn. Mo kàn rí pé mo ṣáà ń fi nǹkan kan hàn wọ́n ṣá. Ni mo bọ́ tí ìyá ibẹ̀ sì ní pariwo láti sàlẹ̀. Ẹnjìníà, ẹnjìníà bọ́ síbí, ẹnjìníà tẹni ò ká kinní kan, igbá ìṣàsùn, sìmẹ́ǹtì mo kó sí báyìí, òun ló ti tún dín yìí, kinní kan, igbá. Màmá á lo sìmẹ́ǹtì. Yàtọ̀ sí sàtìlò ní last week. Ló bá ní kí n máa bọ̀, bàtà máa débẹ̀, lábàárẹ̀ tí sìmẹ́ǹtì dín 11. Èmi jẹ́ pé nǹkan tí màá máa sọ ni pé ó dákò burú, inú owó ẹ̀ ni mo ti máa yọ igbá ìṣàsùn. The next time màmá máa wí báyìí, ó ní I'm tired. Ó sùn báyìí. Èló ni mo jẹ́? Iye báyìí ni. Èló mo jẹ́? Iye báyìí. Everybody, including myself. Ní kí everybody jáde. Lọ ti gate ẹ̀ pa. Láti ọjọ́ yẹn, I'm telling you mo. Tí n bá káàkiri káàkiri káàkiri, mo lọ bẹ̀, mo lọ ṣe gbẹ irọ́. Nǹkan tí ó jẹ́ surprise mi ni pé kì í ṣe pé wọ́n ṣiṣẹ́ ń bẹ̀ o. Mo kọ́ ní gbogbo nǹkan kan stand still. I don't know.
Sórí àwọn òṣìṣẹ́ tá à ń gbà yìí, àfikọ́ lọ́n gbà wá lọ́wọ́ wọn. Bí gbogbo wọn ṣe ń ṣe nìyẹn. Anyway, èmi mọ̀ pé ètò ìdàlọ́ lọ́hùn máa ṣe. Bí gbogbo nǹkan ṣe wá rí, àdúrà lèèyàn máa máa gbà. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọn náà bá wò, kò yí sí fáwọn tó ń kọ́lé o. Àmọ́ nǹkan kan ṣe ni mo mọ̀ ni pé Ọlọ́run ò ní fèèyàn tiẹ̀ sílẹ̀.
Ẹ wò, Daddy Tiwalade, Ọlọ́run máa wà pẹ̀lú yín fún ọ̀rọ̀ tẹ́ sọ yìí. Mo ti sọ fún Daddy jù wọ́n wípé Ọlọ́run kì í fi àwọn èèyàn tiẹ̀ sílẹ̀ nígbà kankan. Àbí ìgbà tẹ́yìn ò ṣáàdẹ̀ bá wọn hùwà bàjẹ́. Mo sọ fún ọ pé Ọlọ́run máa ṣe èyí tó dáa. Ọlọ́run máa lànà míì ní kíákíá ni.
Ọlọ́run kúkú kí ń fèèyàn tiẹ̀ sílẹ̀. Èyí tó dáa lọ́lọ́run máa ṣe.
Àmín.
Lágbára Ọlọ́run. Ìgbà tí mo pe tó lóun wà nílé náà ni mo ṣe ní kí n gbéra, kí n wá wò, kí n béèrè nǹkan tó ń ṣẹlẹ̀. Nǹkan tẹ̀ ní pé kí n yọjú sí ẹ jẹ́ kí n máa lọ.
Ẹ wò, ẹ ṣé gan-an ni. Ọlọ́run ní fẹ̀yìn náà sílẹ̀ o.
Ẹ ìyá, àmì Ọlọ́run, àmì.
Ẹ ṣé, mo dúpẹ́.
Àti ẹ̀gbọ́n tá à ń gbé aago ẹ̀ tó ń ríǹgì. Èyí tí ò wá ríǹgì mọ́ tàti ẹ̀ wá gbúròó ẹ̀ rárá yìí mọ́ ńkọ́. Bátúndé, kí la fẹ́ ṣe? Tá a bá máa ṣílé ní èjì, ó mà ti pé bí oṣù 8. Ah.
Ìyá Láre, èmi ò mọ wàhálà tẹ kóra ẹ sí báyìí sàn. Mi ò mọ. Kàn máa wò bí ìwà tẹ pé mo ya ọ̀dájọ́ mọ́, kò rí bẹ́ẹ̀. Mo mú life simple ni. Láàárín mi pẹ̀lú yín bá ṣe wà ń sìn, ibo la rò pa lè pe Láàrin sí? Kò sí. À ń pé aago ẹ̀ nígbà kan rí, aago máa ring. Àkọ́kọ́ pé kò ring, ìgbà tó yá á pé aago ring kò gbé. Àbí? Now nísìnyí, àwa ń pe aago yẹn, aago yẹn ò lọ́wọ́ ara tó ń sọ fún wa pé it's not in use. Kí la máa wá ṣe o? Kí lẹ fẹ́ ká ṣe?
Òye mi náà.
Tóun bá jẹ́ ọmọ gidi, òun ló máa pè òun ní nọ́mbà tí nọ́mbà tèmi lọ́wọ́. Òun ló máa pè yín pé àmá mi o, ọ̀ bọ̀dá mi o, mo máa ti change line tí mò ń lò, nọ́mbà tí mò ń lò nísinsìnyí nìyí. Nígbà tí o ti ṣe kí là ń wà lára wa fún màmí? Kì í ṣọmọ kékeré ni.
Ẹ fi ṣírò pé táyà pé Láre ó wà nílùú òyìnbó tí ò tí ì rí ìwé tó fẹ́ fi wálé ló ta mọ̀ pa máa rí bá sọ̀rọ̀. Bóyá nílùú tó wà wà Nàìjíríà nígbà náà kò tí ì rí ìwé tó fẹ́ fi wálé náà ló tún wá fa gbogbo eléyìí, kò tí ì yé mi. Ṣé ẹ mo fẹ́ bèrè kankan lọ́wọ́ yín ní ok, láti gbà tẹ́tí wálé Láre ń sìn, ṣé ebi pa yín ni?
Ebi ò pa mí. Ọmọ mi kú sànjọ ọmọ mi nù lọ. Kọ́lọ́ máa yẹ kọ́ ọmọ wa kú.
Ikú ò ní pa ẹnìkankan nù wa. Èmi ò like àwọn statement ẹ̀ mo máa ń sọ fún yín. Ọlọ́run ní fi kú ẹnìkankan tó bá tóbi tí ìjọ́ tẹ́bí bá pa owó wá wálé, ìjọ́ tó máa ń bá rántí pé òun ní ìyá àbẹ́gbọ́n kan bí kan á tọ̀ yín wá o. Gbogbo ilé ìtẹ́lẹ̀ kó lẹ́mìí yẹn tí wọ́n bá gbọ́ tí dókítà bá wá bí tó bá lóun yẹ̀ fúnpa yẹn wò ó lọ sókè, mí ní débí, mo ò ní débí o.
Ẹ̀yin ọmọ, ẹ rántí pé òbí ẹni lòbí ẹni, kódà kan máa ṣàlẹ̀ jẹ́, a ò gbọ́dọ̀ ta wọ́n lọ́pọ̀. Ìwọ́n ń gbádùn ní ìgboro, ìyá ń jẹ bàbá lábúlé, ìyá ń jẹ màmá lábúlé, kò lè fi
Hello dear.
Káàbọ̀ díẹ̀. Ah, ẹ káàbọ̀.
Báwo ni?
Báwo ni iṣẹ́?
Go fine. Ọ̀rẹ́ mi nìyẹn bíi.
Ẹ ọkùnrin bíi.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ìyàwó mi.
Ah, hey, at long last.
Yeah.
Ẹ tún pàdé. Hey, gbogbo ìgbà bí this bí that, ó ti sú mi. Ká sọ pé obìnrin ni yín ni, máa jealous o.
Báyìí wá ń kọ́ sí.
Ah, ẹ wò, inú mi dùn láti rí yín.
Ok, ẹ ṣé gan.
Ẹ ra sà. Kí ni kí n wá offer yín báyìí?
Ṣe rí ibi ṣe wá, ibi ń pa mí gan, àmọ́ mi ò ní jẹ kankan bí mo dẹ̀ ní mu kankan.
Ah, kí ló dé?
Mo ń bínú sẹ́yìn méjì ni.
Kí la ṣe fún yín?
Láre, ìwọ ṣe wedding lẹ́yìn mi láì sọ fún mi. Ó dùn mí gan o.
No, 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 bí má bínú. Àti really ṣe wedding náà, a kàn lọ sí registry ní pẹ̀lú àwọn èèyàn déédéé díẹ̀. Definitely tá a bá fẹ́ ṣe wedding sin, you be invited.
O mi nẹ pé ẹ tí ì ṣe wedding rárá, ó better o, torí wọn gbọ́dọ̀ bá gbọ́ pé o ṣe wedding lẹ́yìn mi o. Mi ò bínú mọ́. Anything tó bá nílé lọ gbé wá, tó bí ṣe wá, ibi ń pa mí bàjẹ́ bàjẹ́, máa jẹ máa mu.
It's alright, mo ń bọ̀.
Orí òkú ti ṣe wedding tẹ́lẹ̀ ni.
Ti ṣe wedding.
Láre, ẹ kí ló dé tó pààrọ̀ nọ́mbà tó ń lò tẹ́lẹ̀?
Mo láti change ẹ̀, disturbance yẹn ti pọ̀ jù.
Wọ́n ń disturb ẹ. Ẹ but táwọn kan máa ń disturb ẹ bíi tèmi kọ́nà, ó jẹ́ kó lè test new number sí mi náà.
Well, anyway, má bínú sí mi. Bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlá ẹ̀, Ọlọ́run náà ló ní máa rí ẹ ní airport. Má bínú.
Ẹ kú ìjókòó.
Ẹ ṣe, ẹ kú tọ́jú wa náà.
Yes, sir.
Ṣé bọ̀bọ̀ oníjọ̀gbọ̀n yóò ṣáà máa dààmú ẹ̀ ṣá?
Ah, òun náà trust kò jẹ́ dààmú mi. Ẹ wò, tó bá dààmú mi, máa dín pẹ̀lú ẹ̀.
Ọbẹ̀ ta, ìwọ gan ló kú tọ́jú.
Ah, oh, serious. Ṣùgbọ́n mi lè kó kí pé mò ń tọ́jú ẹ.
Ọ̀rẹ́, ìyàwó ló fẹ́ o, Ọlọ́run. Ìyàwó gidi níbi ṣe ń wò ẹ́. Ọlọ́run gbọ́.
Ẹ ṣé jàre, ẹ̀yin mọ ìyàwó ń ti yín.
Ó gbóríkìdílé wa ni. Ọmọ àṣà jẹjẹ bẹ́ẹ̀ ní tí òròbìnrin rí látòrí àlè báyìí làbá ti máa ń kẹ́ obìnrin títí tó máa fi dìyàwó.
Ah, èmi ò falẹ̀ o.
Serious. O ti ẹ̀ dúpẹ́ lọ́nà pé mò ń tọ́jú ẹ. Ṣé òye ṣe tọ́jú ẹ?
Ẹ òun tọ́jú, òun náà ń tọ́jú ẹ ni. Ọmọ ẹgbẹ́ obìnrin ni wàá kówó fún gan, ó lè má ṣe jẹ fún ẹ, ìyẹn tó ń gan.
Yes.
Òun tọ́jú, òun náà ń tọ́jú ẹ ni.
Ẹ yọ̀ǹda mi, ẹ jẹ́ sáré lọ prepare nǹkan tẹ́ máa jẹ.
Ọ̀gá tètè ẹ ṣe gan.
Dẹ̀yìn bá mi bomi wá.
Ìyàbá ilé ni mo wà. Ṣó wà? Mi ò gbọ́. Ẹ̀ẹ́n. Ẹ bọ́lẹ̀, ok, màá bẹ́ lé ni. Màá dúpẹ́ o. Lọ́la yìí náà. Ẹ màá bẹ́ ní láàárọ̀ làjọ lọ síbẹ̀ wá yẹn. Ṣé wọ́n ti ń kọ́ lọ ní àbọ̀ ìṣẹ̀fẹ́ bẹ̀rẹ̀? Wọ́n ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ màá jí wá bẹ́ẹ̀ nígbà yẹn. Sọ adé lè jẹ́ sọ́dẹ̀. Àmú pray kó bọ́ sí o. Ó ṣe gan, ó ṣe gan ọ̀rẹ́ mi, thank you very much. Ẹ òun náà wà lẹ́gbẹ̀ẹ́ mi bí òun gbọ́, òun gbọ́. Ok, ó ṣe. All right. Ẹ máa pẹ́ nrọ̀lẹ́ ṣùgbọ́n. Kai.
My dear, kí nìyẹn?
Azeez ló pè mí sí, ó ní máa kàn pé ó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́kọ̀ọ́ wa lóun nídìí ẹnjìníà, òun ṣáà sọ pé òun ní ẹnìkan lọ́wọ́ lọ́dún pé kájọ máa bọ̀ lọ́la.
Wọ́n máa ṣe o. Ṣé o ti rí pé mo sọ fún ẹ pé Ọlọ́run kì í fáwọn tiẹ̀ sílẹ̀? Kò dẹ̀ sí nǹkan tó ṣòro ṣe fọ́lọ́run.
Yes, I know. Mo mọ̀ kókò sí nǹkan tó ṣòro, but ah, ìrètí pé ó máa mọ̀kàn ṣàárẹ̀ ni.
Don't you know?
Kí ló wá ń bà ẹ́ lẹ́rù tẹ́lẹ̀?
Ṣé kò tó bá wọn lẹ́rù ni wọ́n ló ń sọ̀rọ̀ báyìí? Ó mọ nǹkan tó ohun wọ́n náà mọ tó on ground. Ká tó sanwó ilé màmá mi, káàánú tó jẹun.
Gbogbo ètò ìṣìkálẹ̀ kò sí ìtò ṣòro jù fọlọ́run láti ṣe. So kí wá ní ok látijọ́ ẹ̀ tí nǹkan ti ṣẹlẹ̀, ṣé a kì í jẹun ni?
A jẹun lóòótọ́.
À ń jẹun, my dear.
Wọ́n ká ṣàdúpẹ́ lọ́lọ́run ṣá, ká dúpẹ́ lọ́lọ́run. Dúpẹ́.
Ok, so nísìnyí tẹ́lẹ̀ dẹ̀ ti ṣẹlẹ̀ ńsìn yìí, wàá máa jẹun dáadáa o.
Ẹ ṣe mo ń jẹun tẹ́lẹ̀.
Ó ń jẹun déédéé rọ ni, ó kì í jẹun, àjókòó wa máa ronú ni.
Ok, má worry, máa jẹ bó bá ṣe máa lára máa jẹ.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Èwo ló ṣe? Aṣọ ti jáde lọ ni ẹni.
Èmi ń jáde lọ ni, ó mọ́rin o, mo jáde tán.
Àníwọ̀ tí mo sọ fún lánàá tí mo sọ pé màá jí bẹ́ẹ̀ ní láàárọ̀ ìlórí ọ̀rọ̀ tá a sọ látànà tá a ti sọ̀rọ̀ ẹ báyìí, mo sùn sílẹ̀ fi mọ́.
Kò le tó bó ṣe wá mú yìí náà.
Ó le jù bẹ́ẹ̀ lọ, wọ́n gan mọ nǹkan tó wà on ground.
Ẹ mọ ìkan náà àwọn bí àbúrò ló jẹ́ sí mi ládùúgbò, òun ló ní òun fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí site òun, pé òun nídìí site engineer. Mo wá pé iṣẹ́ tọ́lẹ̀ mi ń ṣe nìyẹn, pé jẹ́ kí n pe ọ̀rẹ́ mi fún ẹ, ó dẹ̀ ní kò sí problem, so kò jù bẹ́ẹ̀ lọ.
Ìgbà tá a ti sọ lánàá, èmi ní pé mo sọ fún lánàá, mo ní màá jí wa bẹ́ẹ̀ ń bí.
Ibo ló wá lọ sí báyìí?
Ìwọ ọmọ abá pé ká máa lọ sọ́dọ̀ ẹ̀ ní.
Tèmi tèṣì ń wò pé bóyá bí ṣe rí ẹ pé bóyá ká fi sọ́la.
Ọ̀làkẹ́ ọ̀là àwọn ló ń sọ̀rọ̀ báyìí. Tá a bá ní ká pẹ́ jù lórí méjì kíṣí lè bá yàn bẹ́ẹ̀ kò yẹ sìn. Tó bá tún lọ sọ fẹ́lòmíì tó yẹ pé ní bí wọ́n ṣe súnmọ́ lẹ́ni náà súnmọ́ tó lọ gbé fẹ́lòmíì ńkọ́.
Orí sọ, ṣé ká kúkú fẹsẹ̀ kan kọ́kọ́ débẹ̀ ń sìn?
Jẹ́ ká lọ bá straight.
Oya, let's go.
Uncle Azeez.
Báwo ni? Ṣé wọ́n pa?
Uncle Túndé kọ́ rèé?
Ẹ mọ̀ láǹbì kan tẹ́lẹ̀ ni.
Mo mọ̀ wọ́n dáadáa, àfi táwọn ò bá rántí mi nìkan ló kù. Ẹ wá jókòó.
Tí dáadáa bí yẹn ló fà mí ọgbọ́n tí mo ti dáadáa.
Uncle Túndé, èmi bí yìí ọ̀rẹ́ Láńrè àbúrò yín.
Dúnà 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 dúnà, ṣé ń bí yìí?
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n pẹ̀lú lánàjọ máa ń bá mi ní site.
Bẹ́ẹ̀ni.
Tẹ́jọ́ máa ń wálé.
Bẹ́ẹ̀ni.
Oh my God.
Pé ẹ mọ̀ra délédélé báyìí.
Omi lè yan o.
Àbáwọn ni ẹni tẹ́ mú wá fún tibí?
Ẹni tèmi mú wá fọ̀rọ̀ sáìtì tó bá mi sọ nìyẹn.
Ọtí ẹ̀dá bẹ́ẹ̀ ilé náà ni. Mo dẹ̀ ṣì wà pẹ̀lú Láńrè nílọrin last week o.
Láńrè wo nìyẹn?
Láńrè àbúrò yín. Mo lọ sí Ìlọrin bí ṣe pàdé ẹ̀ ní airport yẹn, wá gbé mi lọ́lé. Òun àti ìyàwó ẹ̀ aṣáájọ wàṣà.
Láńrè nílọrin?
Bẹ́ẹ̀ni.
Láńrè ti marry?
Ṣé ẹ mọ̀ pé Láńrè ti marry ni?
Láńrè tó ń sọ yìí, tí mo ti fi ojú mi rí báyìí, tí mo ti gbóhùn ẹ̀ lásán sí, Ọlọ́run nìkan ló lè sọ iye ọdún náà.
Iye ọdún?
Oh yes. Pé Láńrè ń parí ìwé báyìí, ó sọ pé òun lọ serve. Ó tán. There was a time tí mo kọ́kọ́ ń pe aago ẹ̀ pẹ̀lú màmá ẹ̀ náà, àjọ máa jókòó máa pè báyìí ni aago yẹn lọ. Àwọn tó tó stage kan, àtúnpa aago yẹn, aago yẹn ring, kò ní gbé. Ó ti wà tó stage kan, mo dà pé condemn line kò ló mọ́ ara tán.
Ó tọ́ nígbà tá à ń sọ̀rọ̀ last week yẹn, ó lóun pààrọ̀ aago wípé àwọn kan máa ń disturb yín. Kò jẹ́jẹ́ pẹ́yìn ló ní ẹ̀ ń disturb òun ṣá.
So mo dẹ̀ fi sílẹ̀, mo rò ó tèmi, ìyá ẹ̀ náà ti ṣe wàhálà. Ọ̀rọ̀ tó sọ yẹn sì ló jẹ́ kí n mọ̀ pé Láńrè ṣì wà láyé o.
Anyway, ṣe rí, ẹ má worry nípa ọ̀rọ̀ tí bí yẹn, èmi àti yín a máa ríra wọn náà wọn bí ẹ̀gbọ́n sábúrò yẹn, kò sí problem. Then ọ̀rọ̀ Láńrè náà, ẹ má worry, Ọlọ́run á yanjú ẹ̀, ṣẹ gbọ́. Ẹ jẹ́ ń ṣe yín lálejò.
Ó ṣe, ah, ọ̀gá bíi ah.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o. Ta nìyẹn kó wọlé?
Ẹ jọ̀ọ́, Láàrin Olúbí ni mo béèrè.
Ṣé kò sí mà?
Kò sí nǹkan kan.
Kò tíì dé láti ibi iṣẹ́.
Ṣé ó máa pẹ́ kó tó dé ni?
Mi ò lè sọ, àmọ́ tí kò bá yàbí kankan, kò yẹ kó pẹ́ kó tó dé. Ṣé ibi tẹ́ ti wá ò jìnnà mà?
Èkó lèmi ti wá.
Èkó?
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá jókòó dé ńgbà náà.
Ṣé.
Ẹ ra mà. Ṣé kí n bá yín wá nǹkan tẹ́ máa mú?
Ẹ ṣé.
Ọmọ alágídí, ò gbàgbé ẹyẹ tó ṣùwẹ́, rántí pé gbogbo owó tó ní, gbogbo ọlá tó kó jọ, ọlá ìyá lòún jẹ́, ọlá bàbá lòún jẹ́. Ìwọ ìyàwó ilé, ò jẹ́ kọ́kọ́ ẹ̀ rántí bàbá, ò jẹ́ kó rántí ìyá, ojú ṣẹ̀tọ́ wọn fún wọn, ìyá ní fún ẹ lọ́la, nǹkan tó bá ṣe láyé ló má gbà tó bá dọ̀la, ẹ̀dá kan ò mà ní bí ńlá kó kálùbọ́sà láéláé.
Káàbọ̀ dì.
Báwo ni?
Báwo wà níṣẹ́ lénìí?
Wo, adúpẹ́ fọlọ́run, èmi ti lọ́nà, ìwọ ńkọ́?
Èmi náà manage ara mi.
Ok, kí ni jíjẹ báyìí? Nítorí ebi ń pa mí gan-an ni.
Ah ah, ṣó lè tó yẹn ni?
Ó lè jù bẹ́ẹ̀ lọ, I'm hungry.
Anyway, ṣùgbọ́n nǹkan tí màá sọ ń sìn, kọ́kọ́ lọ ṣanra náà, kò change, kémi fi yẹn set dining.
All right, ìyẹn náà dáa.
Ah, ó ní àlejò.
Àlejò?
Bẹ́ẹ̀ni.
Láti bò?
Wọ́n ní látẹ̀kọ̀.
Láti kọ́. Ọkùnrin àbóbìnrin?
Àwọn ọmọ mi kan báyìí ni.
Bọ̀dì ẹ, ṣé o mọ̀ wọ́n rí tẹ́lẹ̀ ni?
No, mi ò mọ̀ wọ́n rí o, ṣùgbọ́n wọ́n dárúkọ ẹ̀ in full. Wọ́n dẹ̀ ní Èkó làwọn ti wá. Máa wò pé ó ṣeé ṣe kó jẹ́ kan náà àwọn mọ̀lẹ́bí ẹ̀ ni mo ṣe ní kánjú kò díẹ̀.
Mọ̀lẹ́bí mi? Mọ̀lẹ́bí mi ni mo introduce ẹ̀. Ló wá ní pé kọ́ wọn nílé kó jókòó. Tó bá jẹ́ tí mi ò fẹ́ rí ńkọ́?
But díẹ̀.
No, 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 you don't have any excuse. Ta ni mo introduce ẹ? Ta ló mọ̀? Ta ló mọ̀ mí? Wọ́n ní kó wọlé kó jókòó.
Má bínú ọkọ mi.
Ibo ni wọ́n wà báyìí?
Wọ́n wà ní guest room.
Tí ó bá jẹranko, a sì jẹ́ dìgbòlugi. Ọmọ ṣẹ̀yà ṣẹ́ bàbá tó ń kóyán màmá ẹ̀ kéré o. Tí ó bá jẹ́ ẹranko, a sì jẹ́ dìgbòlugi.
Kí lẹ ṣe rí? Báwo lẹ ṣe débi?
Láàrin Ọlárẹ̀wájú, ojú ẹ̀ rè látijọ́ yìí, ṣé pò ìwà láyé?
Mo ṣì wà láyé, kò sí nǹkan tó ṣe mí.
Mo dúpẹ́ pé ìwà láyé o, mo dúpẹ́ pé nǹkan kò ṣe ẹ́ o. Láàrin, gbogbo tó ń báyàwó ẹ̀ sọ pátá, gbogbo ẹ̀ ni mo gbọ́. Ta ló mọ̀? Ta ló mọ̀ ẹ́ lẹ́nu ẹ̀ Láàrin? O tiẹ̀ wá gbàgbé gbogbo wa, ò rántí ilé mọ́. Gbọ́nà kí ni inú ọ̀gàn, kí ni tí ì bá ṣẹlẹ̀ tó ò rántí gbogbo wa tó dà wá nù? Tó o bá tiẹ̀ wá rántí gbogbo èèyàn, ò rántí èmi ní àdúrú ìyà tí mo jẹ lé ẹ lórí Láàrin, pé kí wọ́n lè jẹyàn. Aṣọ tí ẹ tún ti fẹ́ yàwó táwọn ọmọ.
Mami, ẹ jẹ́ kí n explain fún
Má wulẹ̀ ṣàlàyé, má wulẹ̀ ṣàlàyé kankan. Nǹkan kan ṣo tèmi mọ̀ tó dá mi lójú rẹ̀ Láàrin, gbogbo nǹkan tó ṣe fún mi pátápátá, gbogbo ẹ̀ lọ́mọ máa ṣe fún mi.
Mami, ẹ jẹ́ kí n explain fún yín. Ẹ kojú sí mi, ojú lọ̀rọ̀ wà. Mami. Anyway, mo mọ̀ pé inú lóyìn bí yín. Tó bá fi máa dàárọ̀ ọ̀la, ó ṣeé ṣe kí inú yín ti lọlẹ̀. Màá rí yín láàárọ̀ ọ̀la.
After 7. So early.
Ọ̀ wo, mo níṣẹ́ tó pọ̀ tí mo fẹ́ ṣe lọ́fíìsì láàárọ̀.
Àwọn àlejò ẹ̀ ń kọ́?
Ọ̀, àwọn ti jí lọ látàárọ̀, wọ́n ti jí lọ very early.
Wọ́n ṣe kí ni?
Wọ́n ti lọ.
Ah ah. Wọ́n lọ kẹ̀. Ṣé kò sí ṣá?
Kò sí wàhálà. Kò sí nǹkan kan.
Díà, ta ni wọ́n?
Oh, distance relative mi ni wọ́n. Àwọn family mother side mi yẹn ni. Jọ̀ọ́, bá mi kọ́kọ́rọ́ mọ́tò. Ti dáhùn.
Ìwọ tóbi wò dàgbà láàyè, tó wá di pé olówó lọ́wọ́, tó bá gbàgbé àwọn òbí ẹ̀, àjẹkún ìyà ló máa jẹ. Ọ̀dọ̀ tó bá ti gbàgbé orísun, kò ní pẹ́ gbẹ̀ṣẹ̀ ń gbọ́. Ọmọ tó bá ti sọ ilé nù, ó àpò ìyà ló fi kọ́.
Kí lẹ ló ṣe ká yín?
Ah, mo mà l'accident pẹ̀lú àwọn kan mà nígbà tí mo bọ̀.
Ìyá, ṣé kò pọ̀ ṣá?
Ah, ó pọ̀ díẹ̀, but I thank God.
Ẹ pẹ̀lẹ́, mọ́tò yín wá ń kọ́?
Ah, wọ́n ti bá mi tú ẹ̀ lọ sí mechanic village ní GRA.
Ṣé ẹ ṣàfarapa?
Oh, no.
Sorry, Mr. Larry, ọ̀gá tẹ bá ṣe dé ọ́fíìsì pé kẹ́ yọjú sáwọn.
Ṣé kò le?
Ẹ̀mí rò bẹ́ẹ̀.
All right.
Yes?
Ẹ káàárọ̀ sir.
Oh, Mr. Larry. Gba file yìí, mi fẹ́ kó go through ẹ̀ dáadáa.
Okay.
Ṣó ti rí?
Mo ti rí sir.
Oh, okay. Ìwọ ló approve payment orí file yẹn?
Rárá sá o, èmi kọ́ ni mo authorize ẹ o.
₦20 million tó wà lórí file, signature kọ́ ló approve ẹ ni?
Ah, ₦20 million, ọ̀gá. Ẹ wo, fáìlì yìí kò gba orí table mi kọjá fún approval. I don't know anything about it.
Kò gba orí table ẹ̀ kọjá fún approval?
Bẹ́ẹ̀ ni, ọ̀gá.
Kò gba orí table tí wọ́n kọjá. Kí ni signature yẹn wá lórí ẹ̀?
Ọ̀gá, ọlọ́mọ ẹ̀ka arákùbá, èmi kọ́ ni mo sign ẹ̀.
Alákòóbá? Ta ló fẹ́ kó báyìí?
Ọ̀gá, wọ́n lè forge signature mi. Èmi kọ́ ni mo sign ẹ̀, ọ̀gá.
Ìwọ kọ́ ló approve ẹ̀, àbí? Yes.
Morning, sir.
Welcome. Yeah, officer, this is your man. Take him away.
Ọ̀gá.
Gentleman, you're under arrest.
Ọ̀gá, kí ló ṣẹlẹ̀ ní ìmẹ́ni tí ń pa kíní yìí?
Ah, officer, mo ní kí ẹ máa mú ọmọ olè yìí lọ.
Ọ̀gá.
Olè, ₦20 million, a máa jọmọdé owó ni.
Ẹ gbà mí o, ẹ gbà mí o.
Lójú òkú.
Ayé, ẹ gbà ni.
Madam, ṣé ọkọ yín ti sọ nǹkan tó ń ṣe? Ó ti sọ fún yín?
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ṣàlàyé fún mi.
Ẹ bá ọkọ yín sọ̀rọ̀ kó gbé owó olówó kalẹ̀. Ibi tó bá fi pamọ́ sí, kó jẹ́ ká mọ̀.
Díẹ̀, ṣé o trust mi ni? Mi mọ anything nípa owó yìí. Mi mọ kókó pa owó yìí. Ṣé mo lójú kòkòrò owó ni? Mi mọ kókó pa owó yìí.
Ẹ wo, ọ̀gá ọlọ́pàá, mo trust ọkọ mi. Ọkọ mi ò lè jówó olówó.
Ẹ trust ẹ. Báwo ni ₦20 million ṣe wá hùyẹ?
Ọ̀gá, ₦20 million, àwọn forge signature mi ni. Díà, ibo mo fẹ́ gbé ₦20 million sí?
Kò sí.
Ṣé tí bá gbé ₦20 million, ṣó ò ní mọ̀ ọ́nù lé ni?
Kò sí bí mi ṣe ní mọ̀ tọkọ mi bá gbowó.
Mo fẹ́ gbé sí, mi mọ̀ kókó powó yìí.
Ọkọ mi kọ́ ló ṣe. Ẹjọ́, ìṣàánú mi.
Ẹ wẹ́, àwa àṣìṣe wa bí iṣẹ́. Ó jọ pé ọkọ yẹn á lọ face music ẹ̀ nìyẹn gbà yẹn.
Music báwo? Ó dà, tábà tí wàá fẹ́ gba béèlì ẹ̀ ńkọ́?
Ah, madam, tábà tiẹ̀ máa sọ̀rọ̀ béèrè rárá, ẹ lọ wá olówó tó fẹsẹ̀ múlẹ̀ nínú ìlú yìí dáadáa, tó máa ní property tó worth ₦100 million, tó dẹ̀ máa gbé sílẹ̀ gẹ́gẹ́ bí onídùúró. Nígbà yẹn la ṣe wá lè sọ̀rọ̀ bail nígbà yẹn.
100 what?
Yes.
Níbo ni mo ti fẹ́ kó? Ha, mo dáràn.
Take him away.
Ah ah.
Gentleman, move.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè fún mi ìṣẹ́jú kan kí n fi báyàwó mi sọ̀rọ̀?
Go ahead.
Díẹ̀.
Yes.
Jọ try láti call bí yìí kó explain gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ fún.
Ok.
Nọ́mbà ẹ wà lọ́wọ́ ẹ̀.
Mo ní nọ́mbà wọn.
Jọ bá mi pé o.
Ok, màá pè wọ́n.
Kó sọ fún o. Kó pé o.
Màá pè wọ́n sìn.
Ẹ gbà mí o,
Àkóbá àdábà.
Ẹ gbà mí o, ará ayé, ẹ gbà ni.
Ẹ gbà mí o.
Hello.
Ẹ gbà mí
Hello, Uncle B.
Ṣeun, báwo ni ọkọ ẹ ń kọ́?
Ah, ẹ wo bó ṣe ń bí ni nìyẹn o. Láàrin wà ní police station bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí o.
Police station kẹ? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣe?
Wọ́n máa ṣe fraud níbi iṣẹ́ mi. In fact, orí table ẹ̀ gangan báyìí ni fáìlì gbà kọjá. Kódà signature ẹ̀ ni wọ́n forge.
Fraud? Àkóbá ńlá mà nìyẹn kẹ. Kí wàá lọ ló ṣẹlẹ̀ báyìí sí?
Wọ́n ní pé kí n lọ get ẹni tó ní 100 million worth of property wá. Níbo ni mo ti fẹ́ rí Uncle B?
Ìyẹn màmá le díẹ̀. Anyway, ṣáà máa rò kó dẹ̀ máa pè mí bó bá ṣe jẹ́. Èso ti gbọ́ máa nǹkan tá a lè ṣe sí.
Ó dáa, mo ti gbọ́. Gbogbo bó bá ṣe ń lọ, màmá jẹ́ kẹ́ mọ̀. Ẹ ṣé gan ni.
Ok.
Ó dàbọ̀.
Fraud, Láńre. Ṣé Láńre lè ṣe ṣá?
Ṣé
So, madam.
Ó dìgbà tí mo bá rí 100 million.
Bó ṣe rí nìyẹn.
Ẹ gbà mí o, ẹ gbà mí o, ará ayé, ẹ gbà ní. Ẹ gbà mí o, ẹ gbà mí o, ará
Ṣeun, nígbà tó lọ wá rí báyìí, kí ló dé tí ò jẹ́ kí ẹbí Láńre kankan gbọ́ sí?
Ẹbí?
Ẹ nà ó.
Láàrin ò lẹ́bí.
Kí ló sọ? Láńre ò lẹ́bí? Táwọn sọ̀rọ̀ fún ẹ?
Láàrin fúnra rẹ̀ ló sọ fún mi. Ó ní òun ò ní ẹbí kankan rárá.
Láńre ló sọ fún ẹ pé òun ò lẹ́bí kankan?
Bẹ́ẹ̀ ni.
Ah, dúró, dúró, dúró. So nǹkan tó ń tà sọ ní sí pé ìgbà tẹ́ fi lọ sí registry, ẹbí Láńre kankan ò sí mbẹ̀?
Rárá o, kò sí ẹbí ẹ̀ kankan bẹ́ẹ̀. Ó ní òun ò ní ẹbí bí ìyá àbí bàbá, pé àwọn ẹbí tóun dẹ̀ ní, ọ̀nà wọn jìn, wọn ò lè make ẹ̀ wá, but wọ́n send blessing wọn.
Láńre ló sọ gbélé fún ẹ?
Bẹ́ẹ̀ ni, òun ló sọ bẹ́ẹ̀ fún mi.
Ara mi ò rí rí.
Ọ̀dọ̀ tó bá ti gbàgbé orísun, kò ní pẹ́ gbẹ̀ṣẹ̀ ń gbọ́. Ọmọ tó bá ti sọ ilé nù ó, àpò ìyá ló fi kọ́. Màmá ni màmá mi, bàbá ni bàbá tí mo ní. Òbí ló.
Báwo ni ṣe dáadáa ni o lè ṣe mi sọ wá pèsè àti iṣẹ́ wa ọkẹ́ o ilé kan.
Ara.
Ẹ káàsán ma.
Ó mọ̀ wọ́n ni?
Mo mọ̀ wọ́n. Wọ́n ti wá sí ọ̀dọ̀ wa nílọrin rí. Láàrin dẹ̀ ń jẹ́ kó yé mi wípé distance relation òun ni wọ́n.
Ẹ nǹkan tí Láńre sọ fún ẹ nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ẹni ọkọ Túndé, ẹ ṣeun rè o, ìyàwó Láńre rè.
Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ pé ńgbà tí mo lọ Ìlọrin, ó lóun ti níyàwó, ọmọbìnrin tí mo bá lọ́dọ̀ ẹ̀ náà ni.
Ìyàwó Láńre lójókòó yẹn?
Ó lè sọ pé bọ́ọ̀ ni Láńre ṣe fẹ́ níyàwó tí wọn ò ní mọ̀? Ayé ọmọbìnrin náà rèé.
Tí nǹkan bá ti dé, ti dé náà ni. Now, ok, now, kí ni nǹkan tó fẹ́ sìn? Ṣé o ti lóyún afẹ́lọ́mọ ẹbí ìsìn àbí tèwọ́?
Kò ń ṣe pé ó ti lóyún sáà o. Ṣeun, ṣe orí ọkùnrin Túndé tó ń wò yìí, ẹ̀gbọ́n Láńre nìyẹn o. Ìyá kan náà, bàbá kan náà ló bá àwọn méjèèjì. Màmá wọn dẹ̀ rè.
Yé! Mo gbé, mo gbé, mo dáràn.
Ṣeun, ó gbé, kò ń ṣẹ́jú ẹ̀. Ọkùnrin Túndé máa kò ń ṣẹ́jú ọmọdé yìí o. Láńre ló fa ọgbẹ́ iṣẹ́. Láńre jẹ́ kó yé pé òun ò lẹ́bí, òun ò lára, ipò nǹkan dá wà bí àkúdàáyà ni.
Ó lóun lẹ́bí?
Bẹ́ẹ̀ ni, nǹkan tó sọ fún nìyẹn.
Kó tó sọ fún mi nìyẹn.
Ẹ wò, ẹ wò, ẹ jẹ́ ká tẹ̀gbẹ́ yẹn tí ọ̀tọ̀ ní kọ́ta bá wà o. Ẹ wò, àti lọ́rìn lòun ti wá o. Ó dẹ̀ ní Láńre wà lágọ̀ọ́ ọlọ́pàá.
Ẹ kí ló dé? Kí ló ṣe? Kí lẹ ṣe? Ah!
Kí ni ìtumọ̀ ilé ìtẹ́ ṣe ń sìn? No, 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 mami, ẹ wá, ẹ wá, ẹ Ọlọ́run ní kó bá yín o. Ṣé ẹ máa dúró ariwo tẹ pàǹsì yẹn? Ẹ dẹ̀ gbọ́n nǹkan tí dókítà máa ń sọ fún yín all the time. Ẹ fẹ́ kó bá mi nàbí? Mi ò lọ tí máa fi gbẹ́ nìkan kan sí lọ́wọ́ tí mo wà yìí o. Mi ò ní owó òkú lé. Mi ò lówó tí máa fi ráṣọ òkú. Àdúrà kẹ́ dàgbà kẹ́ dògbó ni àdúrà mi. Ariwo tẹ mi fẹ́ o. Àti ẹ̀jẹ̀ pọ́ ọmọ tó ná níyìn. Ẹ lọ bá ní àdúró ibi tó wà yẹn. Kì í ṣàgọ́jọ́ rẹ̀ lẹ́sọ̀ pé ló lé jáde ni. Ẹ sọ fún mi. Lẹ wá ń pariwo sìn lórí ẹ̀. Ẹ tẹ́kẹ̀ ẹ fọ̀rọ̀ sílẹ̀ ẹ wá mi. Jọba bìnrin Láńre sọ fún ẹ wípé distant relation ni màmá yìí jẹ́ sí o.
Na ó wà lágọ̀ọ́ ọlọ́pàá ń sin àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni wọ́n kí ló ṣe?
Ẹ ṣe rí, níbi iṣẹ́ wọn lọ́ ti dáràn sí lọ́rùn, wọ́n dáràn sí lọ́rùn ni. Èèyàn kan dẹ̀ wò ṣùṣù, ó dẹ̀ gbòdìdí ₦20 million sí Láre lọ́rùn.
Mo kú ọ, ọmọ yìí ti pa mí, ọmọ yìí mà ti pa mí, 20 million.
Mami, mo fi Ọlọ́run bá búra, kò ná mi ní anything, máa jáde kó fún nílé, máa jáde fún kó pátápátá nílé, máa lọ wá bòmí tí màá gbé. Ẹni ṣe fẹ́ kó bá mi ni wọ́n ní wọ́n gbé 20 million sí lọ́rùn. Ṣé wọ́n gbé sí lọ́rùn ni àbọ̀hún ló gbé?
Ah, òun kọ́ ló gbé, wọ́n fi kó bá ní sà.
Wọn kò bá ní, kò ń ṣòun ló gbé dóò. Signature ẹ̀ ló wà ń bẹ̀ o, òun ló sign ẹ̀, but mo mọ̀ pé wọ́n forge signature yẹn ni.
What are you talking? Wọ́n bá signature yàn nínú ìwé tó fi ṣe fraud, ẹ wá sọ pé wọ́n gbé sí lọ́rùn ni?
Èèyàn kan ló forge ẹ̀, Láre ò lè ṣe.
Ok, now kí lẹ fẹ́ sìn?
Wọ́n ní pé ká lọ wá onídùúró wa lẹ́ni tó jẹ́yàn pàtàkì láwùjọ, tó ní bíi 100 million l'account tàbí jù bẹ́ẹ̀ lọ, tàbí tó ní 100 million worth of property.
Bẹ́ẹ̀ ni, tọ́ máa tiẹ̀ fi release ẹ̀ fún wa dóò, wọ́n sì máa gbé lọ́kọ̀tù o, kọ́ tiẹ̀ sì bail ẹ̀ fún wa, kí wọ́n gba bail ẹ̀.
Màmá ẹ̀ náà gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yín sí ṣòro mi bó ṣe ń wò mí. Thank God, ọ̀rẹ́ nìyí, ó mọ̀ mí, ó mọ bí n ṣe tó, ó rí mi tán pátápátá. Ìyá tó jọ bí àmì èjì ni, ó rí mi tán. Ó ti yẹn sìn, mi ò rí ṣe ẹgbẹ́ kankan kankan rárá rárá àtọ́ o, yàtọ̀ sẹ́gbẹ́ ọdún Ifá tó ń wò yẹn o. Kí ni mo sọ fún ẹ? I'm just ordinary site engineer tó dẹ̀ níye tó ń wọlé. Mo ò níye thousand tó ní mo tẹ̀lé bá ní account mi, ká má ti wá sọ pé million. Tọ́mọdé wá sọ pé wọ́n ń to block kalẹ̀ báyìí lórí site tí mo yìí ń ṣe nílé ayé mi jọ tí mo ti ń bá bọ̀, bẹ́ẹ̀ lẹ tí ẹ kó rà kò tí wọ 750 blocks. Mo rò pé nǹkan tí mo sọ yẹ mi wàá mọ ojú ìmàmá ẹ̀ lẹ́sẹ̀ sọ yìí, bóyá màá mi lè wà náwọn ẹbí tí ó yẹ pé wọ́n ní mílíọ̀n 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 lápò tán lè tẹ̀lé wọn lọ láti lọ dúró fún. Àmọ́ nínú ẹbí mi mọ̀ púpọ̀ tí ìsẹ̀ntì lówó yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, àwọn wọ́n lè tẹ̀lé yín lọ síbẹ̀, èmi kò sí ní tó jọ.
Níbo mo ti fẹ́ rówó? Níbo mo ti fẹ́ rówó? Mi lẹ́nì kankan tó ní irú owó yẹn lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Kò sí kọ̀tà fẹ́ ṣe, àwọn máa ṣàdúrà, àwọn máa fàdúrà ràn lọ́wọ́ ni. Ẹdun náà, ọkọ̀ tó ní ẹ̀ẹ́dẹ̀ ní èèyàn kankan, bóyá bíi extended ọ̀rẹ́ yín, bóyá ó lóye ẹbí kan tí a tiẹ̀ lọ ká tiẹ̀ lọ rent wọn, kó tiẹ̀ bá bail ẹ̀.
Nǹkan kan náà ni mo ń sọ fún ẹ sẹ́, ìyá ẹ̀ ń gbọ́ báyìí ń sìn tó gbà tó bá máa fi dọ́dọ̀ àwọn family wọn, torí mo pé gbogbo àwọn family tèmi bí ṣe wà yẹn sìn, mi ì rẹ́ nìkan kan tí mo lè tọ́ka sí tó ní 10 million lára nínú account. Ó ṣeéṣe kó wà láàárín àwọn ẹbí màámi, kí màámi tètè wàá mú gèlè kan bọ́ tàbá yẹn sìn. Èmi ò nílé kankan tí máa sá.
Ẹ̀sà tó bá máa ti ó máa wà nínú ìgbẹ́ títí tó máa fi gbé lọ́kọ̀tù ni.
Ọlọ́run bàlá jùlọ, ìgbà mélòó fi lọ tó fi ń dé.
Ẹ gbà mí o.
Yé!
Ẹ gbà mí o.
O ò ṣe dáadáa rárá rárá. Ìwà burúkú ayé àti tọ̀run gbáà ló wù yẹn. Ah, ẹ̀rù ẹ̀ bà mí, àyà mi ń já fún ẹ pàápàá. Kò dájú pé mi níyàwó ẹ, torí mi ì mọ̀ ẹ́, mi ì mọ̀ ẹ́ o. Ìyá tó bí ẹ lọ́mọ tó dẹ̀jẹ̀ lé ẹ lórí, àṣà wọn ló wá ń jọ́ sí tí wọ́n wá parọ́ fún mi pé o ò mọ̀ wọ́n rí òkè oní distance relations ẹ ni wọ́n. Ah, tí ẹ̀ dúró ná, kí ni ìdírọ́ tó ń pa yìí? Kí ni irọ́ yẹn jalè lórí? Mi ì mọ̀. Ah, ó dà, ìyẹn ń sọ̀rọ̀ yìí ni wọ́n ní kò sówó. Ẹ wọ́n ní kò sówó. Ṣé ìyá tó tọ́jú, tí ò tiẹ̀ rí rárá, tó tiẹ̀ mọ̀ bó ṣe ń live, ṣé òun ni kò máa wówó káàkiri? O ò dẹ̀ kọ́lé kankan síbì kan tábà ní pé kán lọ gbélé náà tà. Ah, ó ṣẹ̀rù bà mí, ó ṣẹ̀rù bà mí o. Tèmi dẹ̀ sọ bí mo ṣe jẹ́ fún ẹ.
Màámi, bàbá mi, wọ́n jíṣẹ́ fún mi wípé kí n ṣe ìtọrẹ àánú fún àwọn àgbàlagbà. Èní dẹ̀ lọ ní pé kí n ṣe àwọn nǹkan tó ní kí n fi ṣe ìtọrẹ àánú náà rè, òun ló wà níbà.
Ẹ kò burú. Ṣé bí wọ́n bá ṣe ní kó ṣe é, lọ kó fáwọn àgbàlagbà tí wọ́n ní kó kó fún.
Bàbá mi, èmi ò ní àgbàlagbà kankan tí mo fẹ́ gbé lọ fún. Ẹ̀yin méjèèjì náà làgbàlagbà tí mo mọ̀. Ẹ̀yin méjèèjì náà ni Ọlọ́run mi kékeré. Ìgbàgbọ́ mi ni wípé tẹ́yin bá ti lè gbọ́wọ́lé, tẹ́ ṣàdúrà sí i, Àdúrà mi ti gbà náà nìyẹn.
Olúwa ṣeun. Bí mo bá ro ọ̀rọ̀ rẹ bó ṣe ń dùn wá nú, omijé a sì fẹ́ bọ́ lójú mi. Ó wá rí ìgbéga tí orúkọ rẹ ń jẹ́ yóò bá ẹ dalẹ̀ o. Gbogbo ìdùnnú tí o sì ń fún wa yìí, lágbára Ọlọ́run, ìdùnnú ni ọ̀rọ̀ rẹ náà máa jẹ́ dalẹ̀ o. Ò ní rí ìbànújẹ́ láéláé. Olúwa ṣeun. Ó rí bí o ṣe ń fún àwa òbí ẹ ní ìdùnnú yìí, lágbára Ọlọ́run, gbogbo ìgbà tí ìwọ náà bá bẹ̀rẹ̀ sí í bímọ, ìdùnnú ló máa rí látọ̀dọ̀ wọn. Ò ní rí ìbànújẹ́ láéláé o. Ìyá ṣeun, ṣàdúrà fọmọ rẹ.
Àdúrà kí ni mo tún fẹ́ ṣe fún un? Èyí tá a ti ń gbà fún láti kékeré, mo mọ̀ pé ó máa máa mọ lára ni ní agbára Ọlọ́run. Ẹ̀yin ọkọ mi, gbé kínní yìí lọ fún àwọn àgbà gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún ẹ. Mo mọ̀ pé tí wọ́n bá ti ń gbà lọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ làdúrà ẹ̀ dẹ̀ máa máa gbà. Ní agbára Ọlọ́run, òkùnkùn ní ṣìṣe.
Àmín.
Ò dẹ̀ ní ṣìrìn lágbára Ọlọ́run.
Àmín.
A dẹ̀ ní fojú sunkún ẹ̀. Àdúrà máa mú ẹ lágbára Ọlọ́run. Tètè gbé lọ, ṣó ti gbọ́? Ọ̀rọ̀ á dayọ̀.
Ó dẹ̀ jẹ́ kí n sáré tètè gbé lọ́ngbà yẹn.
Ṣé ọmọ olówó lèmi ni? Àbí kí ni ìtumọ̀ gbogbo nǹkan tó ń ṣe? Ò ń gbé odindi ẹbí ẹ pamọ́. Ìyá ẹ, ẹ̀gbọ́n ẹ, gbogbo fámìlì ẹ ló gbé pamọ́ fún mi. Ah! Ẹ̀rù bà mí o, ẹ̀rù ẹ bà mí gan-an. Èní ò ṣọjọ́ ẹkún ẹ̀, èní ò kì í ṣọjọ́ ẹkún ẹ̀ rárá.
Láìsí tàbí ṣùgbọ́n, ilé-ẹjọ́ yìí rí dájúdájú wípé ìwọ arákùnrin Ọlárẹ̀wájú Olúbí ó jẹ̀bi ẹ̀sùn tí a fi kàn ẹ́. Níwọ̀nba ìgbà tí kò ti sí àlàyé tó péye, ó lè ṣe àlàyé báwo ni ₦20 million ṣe jáde ní iléeṣẹ́ Fact and Associate, tó sì jẹ́ wípé fúnra ara ẹ̀ ló fi ọwọ́ ara ẹ̀ san owó ìjáde. Ó túmọ̀ sí wípé ó jẹ́ iléeṣẹ́ Fact and Associate lólè, ó jẹ̀bi. Ní báyìí, ilé ẹjọ́ ìpaláṣẹ wípé kí o lọ sí ẹ̀wọ̀n ọdún 5 pẹ̀lú iṣẹ́ àṣekára.
Kó àjò mi o. Àwọn òbí tiẹ̀ náà kúkú ń jèrè ẹ̀.
Àmín mà.
Bó wà ní báyìí?
Mọ́mì, ọ̀rọ̀ yẹn le díẹ̀ o. Mo gbìyànjú gẹ́gẹ́ bí ọ̀rẹ́, mo gba lọ́ọ̀yà fún. Ìgbà tá a lè dé kóòtù náà, lọ́ọ̀yà náà jà fitafita, àmọ́ mọ́mì, ẹ̀pa òbóró o.
Ẹ̀pà òbóró báwo?
Mọ́mì, wọ́n ti fún Láńre lẹ́wọ̀n ọdún 5 pẹ̀lú iṣẹ́ àṣekára.
Yé yé, ẹ̀wọ̀n!
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀wọ̀n ọdún 5!
Bẹ́ẹ̀ ni mà.
Ah! Àtìgbà tó máa ìrọ̀rùn ẹ̀ lẹ́wọ̀n po. Yé, ẹ̀wọ̀n!
Mọ́mì, mọ́mì, ẹ̀wọ̀, ẹ take it easy ni o, ẹ take it. Àdúrà làwọn afi ràn án lọ́wọ́. Bóyá Ọlọ́run á jẹ́ kí ó gbójú rere ìjọba pàdé, bóyá wọ́n lè filẹ̀ before that time. Ìyàwó ẹ̀ náà bára jẹ́ gan, but sí nǹkan tá a lè ṣe sí.
Ẹ̀wọ̀n!
Mọ́mì, ẹ take it easy, ó dùn èmi náà.
Ẹ̀wọ̀n!
Kò ní pẹ́ dé ọdún 5 gbà mélòó.
Má jẹ́ ń ṣòbí mi ò, ọ̀rọ̀ òbí kan pa ojú bẹ́ẹ̀ lọ. Ọmọ tó ní tóbi ò jẹ́ nǹkan.
Láàrin Láàrin, orí ibi tó bá lé ayé ara ẹ̀ dé. Ìwọ ti gbàgbé pé ọmọ tó bá ti gbàgbé ilé, ó ṣàkóyà kọ́ ni. Káti ẹ̀ lọ́mọ téèyàn ò ṣe fún tóbi ò tọ́jú. Àní bóyá torí ẹ̀ náà ni ò ṣe tọ́jú òbí. Àmọ́ mo ṣe fún wọ̀ Láàrin, mo jìṣẹ́ jìyà nítorí tiẹ̀ kó o lè jẹ́ èèyàn.
Àìmọye nǹkan ni mo ṣe tí ìwọ ò mọ̀ kó lè kàwé.
Ìyá mọ̀ ń jẹ́ ìyá láyé, ìwọ tó gbàgbé òbí rẹ, ò lè rojú rere Olúwa. Ìyọ́nú òbí ni mò ń wá jàre, má jẹ́ ń kó bínú wọn. Màmá ni màmá mi, bàbá ni bàbá tí mo ní, òbí ló.
Ẹ kú iṣẹ́ mà. Ọkọ mi.
Mọ́mì, ìjọba kọ́ lóṣù máa parí.
Ọ̀la ni.
Tẹ bá ṣe tán, kẹ bá mi lókè kí n lè fún yín lówó oṣù.
Ah, ṣé ọkọ mi. Wọn náà dàgbà o, àárọ̀ ọmọ jẹ́ iṣẹ́ o.
Ìyá mọ̀ ń jẹ́ ìyá láyé, ìwọ tó gbàgbé òbí rẹ, ò lè rojú rere Olúwa. Ìyọ́nú òbí ni mò ń wá jàre, má jẹ́ ń kó bínú wọn. Màmá ni màmá mi, bàbá ni bàbá tí mo ní, òbí lóbí tí mo ní, ẹ má dàgbà darúgbó láyé, kò sí bó ti wù kẹ́pẹ́ láyé tó. Ẹ ò ní fojú sunkún ọmọ, ẹ ò ní má sáré ọmọ lọ́la náà bí mo.
Ẹsẹ̀ mi o! Ẹsẹ̀ mi! Ẹsẹ̀ mi ẹsẹ̀! Ẹsẹ̀ mi ló ṣe ń lọ. Ẹ bá mi gbé ẹsẹ̀ mi ẹsẹ̀ mi.
Ẹ̀yin olówó ayé àtọlọ́lá ayé, ẹ fàwọn òbí yín fún ìyà jẹ, ẹ lówó ẹ ní ọlá, kò yọ lára àwọn òbí yín, wọ́n rún pàkiri àdúgbò, wọ́n tọrọ fàìn bàrà, kó tó di pé wọ́n lè jẹun, kó tó di pọ́n lè wá kí yín, àfi tán bá kọ́.
Àwọn ni.
Màámi. Báwo ló ṣe ẹ? Wọ́n lè ṣubú ẹ̀ ṣiṣẹ́ ẹ fẹsẹ̀ rọ, how manage ẹ doctor?
Ibi náà ti ń ṣiṣẹ́.
Ta ló ń ṣe mí?
Màmá.
Iṣẹ́ òfòwò ni, iṣẹ́ kíṣẹ́ wo ni? Ẹrú iṣẹ́ wo ló ń ṣe mí?
No, wọ́n máa ń bá wa clean the environment, wọ́n bá wa fọlẹ̀, fọṣọ àtàwọn iṣẹ́ pẹ́pẹ́pẹ́ mi tó bá tún.
Màmí bá yẹn fọṣọ mi. Ẹ gbọ́ màmí, wọ́n lè bá wọn clean lẹ̀ ẹ̀ fọṣọ ẹ̀ ń ṣe kí ní báyìí. Ṣé mo fẹ́ bí payín ni? Ọlọ́mọ ìka ìlàbúrú. Ok, bẹ́ẹ̀ ṣe ṣubú yẹn sìn, táìpé olùyẹ bá mú lọ sílẹ̀ nǹkan. Ẹ
Uncle, yes. Sorry o, ṣé ẹ̀yin ò mọ̀ pé bí náà ti ń ṣiṣẹ́ ni?
Irú iṣẹ́ òṣìwò ni, iṣẹ́ òfowó ni? At what age? Ẹ?
Abalajọ nígbà tí incident yẹn ṣẹlẹ̀ tí a béèrè lọ́wọ́ màmá pé ta ni relation wọn kan àbí èèyàn kan tó tiẹ̀ sún mọ́ wọn, màmá ò dá wa lóhùn. Agídí la fi gba nọ́mbà yín lọ́wọ́ wọn.
Alright, ẹ ṣé doctor. Thank you very much. Ẹ ṣé gan. Ẹ báwo ni ṣé ẹ ti ṣe x-ray, kò sí ní dislocation àbí this?
Everything ti wà alright. Ewé àti tọ́jú ẹsẹ̀ yẹn ó ti wà okay, kò sí wàhálà kankan mọ́. Bọ́n kankan lẹ́ máa ṣe fún mi. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti délé, ẹ bá wa máa monitor wọn, ẹ má yẹ kán ṣe wàhálà rárá, kó má fi ẹsẹ̀ yẹn ṣe wàhálà mọ́. Aside from yẹn, kò sí nǹkan kan mọ́. Ẹ take it easy o.
Ẹ ṣe gbogbo yìí. Gbogbo èyí tí mo ṣe ẹgbẹ́ ò fẹ́, ṣùgbọ́n mò ń ṣe kí n lè ran ẹ̀gbọ́n ẹ lọ́wọ́ kí ẹrù náà má wọ̀ lọ́rùn. Ìwọ wá kàwé náà tán, ó wá ní mi ò ní jèrè ẹ. Ah, Láńre, tó bá jẹ́ pé ìwọ nìkan ni mo bí nǹkan, ebi àti pọ̀tá mi kú. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ò rí báyìí, Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó múyàn. Sísìn wàràwàràwàrà ló múyàn. Tó bá bọ́nú tó wà yìí, bóyá wàá ronú pìwàdà, bóòdì bọ́nú ẹ̀, ó kù sí ẹ lọ́wọ́.
Ṣàdúrà fún mi màmí o, ṣàdúrà fún mi bàmí o, àdúrà yín ni mò ń wá. Ṣàdúrà fún mi màmí o, ṣàdúrà fún mi bàmí o,
Dájú o, irú bàbá ẹ̀ ló fáwọn òbí tó bí ẹ lọ́mọ ládùúgbò bó ṣe ṣe fún ẹ tó. Àìmọye òbí tó bí àwọn míì sílẹ̀ tó pé wọn ò rẹ́ni tọ́ wọn. You are so lucky. Ò rẹ́ni tó ẹ, ò jẹ́ èèyàn tán, olówó, ò wá ná ní àwọn òbí ẹ, ò ná ní àwọn ọlọ́kọ̀ tó wọ̀ ẹ́ wá sáyé. Ṣé wo mọ̀ pé ẹni tó bá ti tàpá sí òbí èèyàn, ó ti ṣẹ̀sọ́ lọ́rùn ọba ni? Ìka tó fún ẹ lóúnjẹ, ìwọ gé jẹ. Ah, ó ga ọ, àwa wí tàwí, òní ìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí lòún jìyà. Ẹ́ ó jẹ́ ẹ̀rọ ń gbọ́dà sórí ìyà ayé ló ń jẹ níbí yìí o, ìyà ọ̀run dúró díẹ̀ ń ta. Bẹ́ẹ̀ ni, ìyà ọ̀run jẹ ní ó du tayé lọ.